Ulul azmi mina rusul. Sùúrù wo ló tí ṣe? Nígbà lọ lọ kí ní kan lójú tó ló ti sú ẹ, tó lá ayé rẹ̀ ọ̀bẹ́ta tẹ̀gbẹ́. Ó ṣe sùúrù ní wàlẹ̀ ikma, ó lo wisdom. Bàbá já sáájú òkú ọmọ tẹ́lẹ̀ basubasu, ó tẹ̀ dáadáa. Àwọn kan lọ bá ń lẹ̀ tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyàn fi ọgbọ́n àti òye àti ìmọ̀ àti làákàyè ní ẹ fi darí ipò. Má pé kí ní ìṣìdọ́wọ̀ mi náà, pàápàá jùlọ ipò ẹ̀sìn, kìí ṣe wáyé, kìí ṣe kòsè pé ń bí kálukú bá bẹ́ ọ. Ẹ lóore o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lórí ẹ̀sìn, Ọlọ́run ó bi yín o níjọ́gbé ìjà kìyàmà. Ẹ tẹ́ díẹ̀díẹ̀, ẹ tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lo ikima, ẹ lo sọ́búrù, ẹ sì lo tàbásúrù.